Mú nǹkan kan lọ́wọ́ rẹ. Kí ìwọ náà súnmọ́ wájú. Iṣẹ́ ìràpadà ni o.
The work of redemption.
Iṣẹ́ ìràpadà ni.
The work of redemption.
Súnmọ́ wájú, súnmọ́ wájú.
Come forward.
Èèwọ̀ mi ni. Èmi ò fẹ́ o.
It's my taboo.
Èèwọ̀ mi ni. Èmi ò fẹ́ o.
It's my taboo.
Ẹjẹ́ ó jẹun tán.
Let that
Ká tó sọ fún òkú ọmọ rẹ̀ ń bẹ ní gbàgede. Èèwọ̀ mi ni. Èmi ò fẹ́ oyá.
Èèwọ̀ mi ni.
Ó jẹ́ lànà.
Èmi ò fẹ́ o.
Ìṣẹ́jú 6.
Ẹjẹ́ jẹun tán. Ká tó sọ fún òkú ọmọ rẹ̀ ń bẹ ní gbàgede. Èèwọ̀ mi ni. Èmi ò fẹ́ o.
Abiyamọ kankan ń pariwo lẹ́yìn dáadáa.
Shout.
Aṣọ ọmọ mi má jọ̀ọ́ fi ránṣẹ́ sí mi o.
The clothes of my children will not be assigned to me.
Aṣọ ẹ̀jẹ̀ ọmọ mi má jọ̀ọ́ fi ránṣẹ́ sí mi.
The blood clothes of my children will not be assigned to me.
Ó yẹ ariwo àdúrà dà.
Holy Ghost. The blood cloth of my children.
Ìwọ ọmọ tí ìyá rẹ̀ fún ní ẹjẹ́ gbàdúrà. Má jọ̀ọ́ faṣọ ẹ̀jẹ̀ mi ránṣẹ́ sílé.
I pray those shall not be assigned to my family.
Má jọ̀ọ́ faṣọ ẹ̀jẹ̀ mi ránṣẹ́ sílé.
The clothes of my
A ti rán mi.
Have been assigned.
Ẹgbẹ́ ìràpadà yẹn ẹgbẹ́ lórí yín. Ẹ máa ṣàmì àmìyàn ògbúdọ̀ ní pásítọ̀. Orúkọ Jésù, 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 orúkọ Jésù. Èpè ikú òjijì, ó yá túká, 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 túká. Ẹ̀wọ̀n ikú òjijì, ó yá túká, ó yá túká. Ọfà ikú òjijì, ó yá túká, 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 ó yá túká. Ọwọ́ ikú lára rẹ, lára ọmọ, túká, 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 túká látòlú lọ. Kòtò ikú tọmọ rẹ wà nínú ẹ, jáde, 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 jáde. Ọwọ́ àwọn àgbà lára ọmọ rẹ, jáde, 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 jáde. Májẹ̀mú dáwọ́ láti mú ọmọ rẹ, ó yá túká, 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 túká. Ẹni pẹ̀lú ọmọ rẹ níbi, ó yá ṣòfò, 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 ṣòfò. Látòní lọ, ibi ọgbọ́n ọmọ rẹ bí Ọlọ́run kò gba ọmọ rẹ lọ́wọ́. Ẹni mọ́mọ́ ẹ jù ẹ lọ.
Whosoever knows your children more than you do,
tó fẹ́ tibẹ̀ wọlé sí ẹ lára.
Want to see your children attack you.
Mi ò bá gbogbo èèyàn sọ̀rọ̀.
I'm not talking to everyone.
Àwọn tó mọ ìyàdúrà ẹni kó ṣàmì, irú ẹni bẹ́ẹ̀ ó yá kó sọ́nà nínú ọ̀nà lọ. Ẹni fẹ́ fọmọ gbaṣọ lára rẹ̀.
That want to use your children to collect your clothes.
Lórúkọ Jésù, ẹ̀mí kó jábọ́ lára. Ẹni fẹ́ fọmọ rẹ̀ sí òòrùn.
Anyone that want to see your children make you naked.
Lórúkọ Jésù, kó pàdé ikú òjijì rárá. Ẹni fẹ́ fọmọ nà wá lẹ́gbàá.
That want to see your children beat
Ẹ̀yin abiyamọ orí ọmọ, ó yẹ dojú ẹ̀ bọ́lẹ̀. Lọ́wọ́ ikú àti àìsàn, ara ọmọ rẹ padà, ara ọ padà, ara ọ padà, ara ọ padà, ara yẹ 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 padà, ara ọmọ padà, ara ọmọ padà, ara aya padà, ara iṣẹ́ padà, ara ìjọ padà, ara ọ padà, ara ọ padà, ó ṣàmẹ́, ara ọ padà, ara ọ padà lọ́wọ́ ikú, ara ọ padà lọ́wọ́ àìsàn, ara ọ padà lọ́wọ́ gbèsè,
Have friends
tó mọ̀ pé wọ́n wà nínú ìdojúkọ kan tàbí òmíì.
that they are in one situation or the other.
Máa ṣí àwọn kinní yẹn fún wọn.
Be sharing these prayer programs on our YouTube channel.
Jẹ́ kó jẹ àǹfààní tí wọ́n náà jẹ.
Let them get the benefits that you are also that they can know that you have them.
Kí wọ́n lè mọ̀ pé o ní wọn lọ́kàn sí rere. Má kàn máa fẹnu sọ pé mò ń pray fún yẹn, ẹ̀kọ́ lè mọ ní.
That I pray for you, but you don't just know.
Bẹ́ẹ̀ ni, máa send àwọn àdúrà yẹn sí wọn.
Send this prayer channel to them.
Send ẹ̀ sáwọn tó wà lókè òkun tó ní lọ́wọ́.
Send them to those that are abroad that you have.
Send ẹ̀ sáwọn ọmọ rẹ, àwọn ọ̀rẹ́ rẹ
Send to those that are children and in your surroundings.
ní agbègbè àti àyíká. Jẹ́ kó jẹ àǹfààní àdúrà yẹn.
Let them get the benefits.
Kí àwọn náà kí wọ́n lè dòmìnira.
That they can also be free.
Pàápàá àwọn tó mọ̀ pé wọ́n jó lórí aláàánú rẹ.
Especially those that you know that they are your helpers.
Àwọn tó fẹ́ kí nǹkan burúkú ṣe.
Those that you don't want any bad
Gbogbo àwọn bọ̀dá ẹ̀yẹn, send ẹ̀ sí wọn.
Your elderly ones, send it to them.
Àwọn àbúrò ẹ̀, send ẹ̀ sí wọn.
Your junior ones, send it to them.
Màmá rẹ nílùú, send ẹ̀ sí.
Brother in the village, send it to them.
Jẹ́ kó jẹ àǹfààní àdúrà yẹn.
Let them get the benefit of the prayer.
Kọ́ má tọ̀rọ̀ pé bóyá o ti ẹ̀fà àdúrà rẹ̀ wọ́n lọ́wọ́.
So that they will not think that you are not helping.
Mo pa á láṣẹ.
I make a command.
Gbogbo ẹ̀yin ọmọ tí wọ́n ti sáyìn pé ó kú lọ́dún yìí.
Every children in the midst that has been signed to die
Nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ara yín padà. Oh my God, ara yín padà. Ara yín padà. Ara yín padà. Ara yín padà. Ṣàmì dáadáa, ara yín padà. Ara yín padà. Ara yín padà. Ara yín padà. O lè má ṣàmì nígbà 9 tó kù yìí mọ́.
Nine, amen.
Ẹ̀ẹ̀kan tó kù, o lè má ṣàmì.
Last one, you might not say amen.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rópin ọdún.
But for those that want to see the end of this year,
Tẹ́ ẹ fẹ́ kọ́ fi yín pìtàn pé adẹ̀jọ́ wà lóṣù tó.
I don't want them to make you to use
Gbogbo ibi tẹ́ ẹ ti ń gbóhùn mi láyé.
Anywhere you are listening to me.
Nítorí ẹ̀jẹ̀
The blood of Jesus.
Jésù, ẹ ṣàmì mẹ́sàn-án, ara wa padà. Ó yá, drop ẹ̀ sínú àpótí yẹn, drop ẹ̀ sí.
And drop it.